Ọjọ́ ìbí. Ẹ̀mí àsọ̀pọ̀ ọdún wà á ṣe púpọ̀ ọdún láyé. Ìlànà ẹ̀kọ́rin.
Ọjọ́ ayọ̀ lòní jẹ́ ọlọ́jọ́ ayọ̀.
Ọjọ́ ayọ̀ lòní jẹ́ fọlọ́jọ́ ìbí.
Ẹ gbà mà.
Ẹ̀mí àsọ̀pọ̀ ọdún wà á ṣe púpọ̀ ọdún láyé. Olórí òjò máa gbọ́ nínú ẹnu mi. Ọdọọdún ní sápọ̀ orúwé, ọdọọdún lè rù wá wà, ọdọọdún làárọ̀ mọ́bì lórí àtẹ. Ọdún bá ti dun pèrègùn àmọ́wọ̀ tuntun bọ̀ wáyé. Ó ti sọdún èyí lẹ́kọ̀ọ́ tó ṣe tẹ̀mí sí nínú owó ọmọ àìkú tí í ṣe baálé ọrọ̀. Wáyé ó jẹ́ ìtúrẹ́ balẹ̀ bàbá rẹ lọ. Ìwọ lọ́mọ Òṣogbo, ọmọ Òṣogbo rò bí ọmọ àsálà níbi wọ́n gbé ń rẹrú aṣọ. Ìwọ lọmọ Olúwẹ̀rí àwọ̀tán, ọmọ àrọ̀ gidigba tí ń bẹ lẹ́sẹ̀ odò. Ìwọ lọmọ Òṣogbo wọn. Òṣogbo ló jẹ́ kí gbogbo ayé kó jẹ́ gbogbo ayé là lọ́jọ́ òní. Ìwọ lọmọ àrè òpẹta, ọmọ àrè pẹ̀tà, ìyẹ́rùkù ni wọ́n fi sọ fún. Ọmọ àrè tèmi pẹ̀tà, ọmọ àrè tèmi bá ti pẹ̀tà, ẹ dákun ẹgbàá lọ́wọ́ mi. Lágbára Ọlọ́run ó ti sọdún èyí kan tó ṣe tẹ̀mí sí inú owó ọmọ àìkú tí ṣe baálẹ̀ ọ̀rọ̀. O ò ní bá wọn káṣọ́tà láyé.
Dádì, ẹ̀yin náà jó.
O ò ní bá wọn lẹ́jà wàràwàrà láyé.
Ìyàwó yín ló ń sọjọ́ ìbí.
Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ọkọ rere tó fẹ́, wọn ní ká máa bọ́ ọdún.
Òyìnbó fẹ̀, òyìnbó fẹ̀ ló ní ká gbé wíìlì.
Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti Ṣadé ló ní kí n máa bá ọdún bá lọ́wọ́ ọmọ ọmọ tí mọ̀ tó mọ lé tiẹ̀ lórí mọ̀. Ó ní kó gbó, kó tọ́, kó fọ́ pa, kó fèrè tóbi. Gbogbo ọmọ tó bí ló máa jèrè lágbára Elédùmarè.
Ọjọ́ ayọ̀ lòní jẹ́ fọlọ́jọ́ ayọ̀.
Ọjọ́ ayọ̀ lòní jẹ́ fọlọ́jọ́ ìbí. Ẹ̀mí àsọ̀pọ̀ ọdún wàá ṣe púpọ̀. Happy birthday
Day to you. Mommy.
Happy birthday
to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Ó ní lọ́jọ́ ayọ̀.
Hey, mommy náà.
Ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Abiyamọ tòótọ́.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Hey, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Adẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
It is that day that the Lord has made.
Hey.
I will rejoice and be glad in it.
It is the day that the Lord has made. It is the day that the Lord has made.
Hey,
I will rejoice and be glad in it. It is the day that the Lord has made.
Lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Hey. Long life, man. Agbọ́ ọlọ́ọ̀mí á ṣe púpọ̀.
Lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀.
Lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. Ó ní lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀, lọ́jọ́ ayọ̀ rẹ̀. Àní o ti sọdún èyí fẹ́ kó tún ṣe tẹ̀mí sí i. Ọdọọdún ní sápọ́nrú, ọdọọdún lẹ̀rù wá ń wà. Ọdọọdún làárá hùsà, ọdọọdún làárọ̀ mọ̀bì lórí àtẹ. Bọ́dún bá ti wá dun pèrègún àbáwọ̀ tuntun bọ̀ wáyé. Igbá ilé rẹ̀ ìlé ni, àwọn ilé rẹ̀ ìlé ni. Kó o pẹ́ bí pápá ṣe ń pẹ́, kó o pẹ́, kó o dàgbà lògbó ilé ayé. Kó o gbó, kó o tọ́, kó o fọwọ́ pa, kó o fèrègì jobi.
Aya wọn ní Mọdákẹ́kẹ́ kò ráyè.
Mọdákẹ́kẹ́ kò ráyè. O ò ní fèyí ṣàṣemọ, o ò ní bá ìsàn ló gbà. A kì í ṣe mọ̀ tó bá fi ọ́ lèrè pé àwọn ọmọ olówó rẹ̀ wì tó dìbọnú. Máa jẹ́ kó yé wọn wípé ọdún Yẹmí níwà lÓlúwaṣẹ́gun ni ọmọ ọlọ́pàá eléré àrà ni mò ń jẹ́. Ìwàrà nílé ìfẹ́ ní bàbá tó bí.